Gbogbo ọkàn tó ń rí àmì ṣe. Monday tó gbẹ̀yìn rèé nínú ọdún year 2022. Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn náà tún rèé. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Bí ọ̀sẹ̀ yìí ti jẹ́ ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ọdún yìí, tí Monday jẹ́ Monday tó gbẹ̀yìn nínú ọdún yìí, lórúkọ Jésù Kristi, ogun ayé rẹ ó tán. Ìṣòro ayé rẹ ó tán. Mo sọ pé lórúkọ Jésù Kristi, nínú ọ̀sẹ̀ yìí, láti òní Monday yìí lọ, ogun tó rò pé ò lè ṣẹ́ yẹn, ogun yẹn ṣẹ́. Lórúkọ Jésù Kristi, agbára tó ti ń bá ọ rìnrìn àjò bọ̀ láti ẹ̀yìn wá, nínú ọ̀sẹ̀ yìí, agbára náà ó dópin. Bí ọ̀sẹ̀ yìí ti ń dópin, tí Monday òní ti ń dé òpin, mo sọ pé làálàá rẹ dé òpin, wàhálà rẹ dé òpin, ìṣòro rẹ dé òpin. Lórúkọ Jésù, àìsàn rẹ dé òpin, àìní rẹ dé òpin. Mo gbàdúrà, ogun tó farasin nínú ayé rẹ, ogun náà dé òpin. Lórúkọ Jésù Kristi, ìrìn àjò tó ti ń rìn tí ò nítumọ̀, làálàá tó ti ṣe tí ò nítumọ̀, lórúkọ Jésù, ó dópin nínú ọ̀sẹ̀ yìí. Lórúkọ Jésù, Monday tó gbẹ̀yìn rèé, ọ̀sẹ̀ tó gbẹ̀yìn rèé, ìwọ tó rí àmì ńlá ṣe, lórúkọ Jésù Kristi, pátápátá ò ní gbúrò ogun náà mọ́. Lórúkọ Jésù, ó mo sọ jáde tàṣẹ, ogun yẹn ò ní gbé wọ new year, ìṣòro yẹn ò ní gbé wọ new year. Mo pa láṣẹ ni, àwọn tó ń bọ̀ ìrìn àjò bọ̀, lórúkọ Jésù Kristi, ìrìn àjò wọn ó dópin lónìí, ó dópin ní ọ̀sẹ̀ yìí. Lórúkọ Jésù, mo níṣẹ́ náà parí. Gbogbo ipá òkùnkùn lórí ẹ ó dasán. Gbọ́, àìsàn tó ń yọ ẹ́ lẹ́nu, àìsàn yẹn dópin lónìí. Mo pàṣẹ kí àlàáfíà kó wọnú ayé rẹ, ìwòsàn kó wọnú ayé rẹ lórúkọ Jésù Kristi. Ó pẹ́ tó o ti ń rìn rìnrìn, tó o ti ń rìn, tó o mọ̀ tó o lọ, lórúkọ Jésù, mo gbàdúrà, ìrìn àjò àrìn dànù ó dé òpin nínú ọ̀sẹ̀ yìí nínú ayé rẹ. Bó o ti ń rí àmì ńlá ṣe yẹn, mo sọ pé lórúkọ Jésù, ẹ̀rí ìyanu, ẹ̀rí agbára, ẹ̀rí tó ní ìtumọ̀ tí wáyé abẹ́ ẹjọ́ abẹ́ gba ọpẹ́, lórúkọ Jésù, ó yá kó wọnú ayé wa ní òpin ọdún yìí. Àní ní òpin ọdún, nígbà táwọn máa ké Happy New Year, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà, ariwo ayọ̀ yóò sọ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni kó sì rí. As this Monday is the last Monday of the year 2022 and the last week of the year 2022 and the month, last month of the year, did I say every battle in your life is end up in the name of Jesus. Oh, every battle, oh, of your life is end up in the name of Jesus. The battle I've been battling over that problem, that sickness, that one thing or the other, I say everything come to an end today in the name of Jesus. It come to an end this week in the name of Jesus. You will never see them again. As Israel, oh, as battle of land of Egypt end up by the sea, I now declare unto you that at this point you are, this new last Monday, last week, and last month of this year, every battle, your every war in your life is end up in the name of Jesus. Yes, as from today, oh, in the name of Jesus, you receive new life. Testimony of good thing will happen to you in the name of Jesus. All the journey you've been backing upon all this year, and there's no way, no solution, I declare solution to your journey today in the name of Jesus. Your journey of this year will end up in joy and testimony in the name of Jesus. I pray for you right now because you say and you echo a very loud amen. I say, receive your testimony, receive your greatness in the name of Jesus. You shall end the year with joy and full testimony in the name of Jesus. Open your mouth and say a very big amen. Receive your miracle. Oh, in the name of Jesus. Last miracle of the year, last wonders of the year, great things of the year come to your life now in the name of Jesus. Oh, you will have cause to praise the Lord in the name of Jesus. Give God glory. Yes, your prayer is answered in the name of Jesus. Begin to rejoice. Ó yá, bẹ̀rẹ̀ sí máa dúpẹ́, bẹ̀rẹ̀ sí máa yọ̀ tó pé ogun náà dópin, ìṣòro yẹn dópin, ó ò ní gbúròó ogun yẹn mọ́. Àníṣe ọdún yìí, ayọ̀ ló fi parí ẹ̀, ayọ̀ kó jẹ́ òpin ló fi ṣe òpin ọdún yìí. Ó rẹ́rìn ayọ̀, ó rẹ́rìn ọpẹ́, ó kọrin, ìwọ ni ẹ̀rí kan. Bẹ́ẹ̀ ni kó sì rí. Bí o ti ń gbádùn iṣẹ́ yìí, máa subscribe sórí YouTube yẹn, ó máa gbà every Monday, new Monday, you shall be there in again in the name of Jesus.